Hallelujah, ọ̀nà mi ti ṣí. Ọlọ́run Peter Abíọ́lá, mo wá dúpẹ́.
Ọ̀nà mi ṣí òwe, mo wá dúpẹ́. Ọ̀nà mi ṣí òwe, ẹ bá mi yọ̀. Olúwa ṣeun Adésọjí máa bọ̀. Ọ̀nà mi ti ṣí òwe, ẹ wá bá mi yọ̀.
Hallelujah, ọ̀nà mi ti ṣí. Ọlọ́run Peter Abíọ́lá, mo wá dúpẹ́. Hallelujah, ọ̀nà mi ti ṣí. Ọlọ́run Peter Abíọ́lá, mo wá dúpẹ́.
Ọ̀nà mi ti ṣí, ọ̀rọ̀ mi já sọpẹ́ o. Ọlọ́run CMCM ló sọ̀rọ̀ mi dayọ̀. Gbogbo ogun ayé mi máa ló ti ṣẹ́ o. Gbogbo kó lọ mí lólúwa ti dá padà.
Hallelujah, ọ̀nà mi ti ṣí. Ọlọ́run Peter Abíọ́lá, mo wá dúpẹ́. Hallelujah, ọ̀nà mi ti ṣí. Ọlọ́run Peter Abíọ́lá, mo wá dúpẹ́.
Níjọ Christ Mission làdúrà mi ti gbà. Mo wà láyé láyé ìtayà tọmọ. À ń jẹ, a sì tún mú mímu. Àtẹ́gbẹ́ o, a sì tún lẹ́gbẹ́ mu.
Hey, hallelujah, ọ̀nà mi ti ṣí. Hallelujah, ọ̀nà mi ti là. Ọlọ́run Dayọ̀ Agboola, mo wá dúpẹ́ tèmi. Ẹ wo ẹ tó kọrin ẹ ló wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Bóyá ẹ tún rí lórí ètò lónìí, ọ̀tọ̀ ni ọ̀tọ̀ lélẹ̀ tẹ́ tún rí. Gìtá náà tún gbé wá yìí, gìtá live. Ẹ wo, wọ́n pa music yìí, ẹ bá mi fi gìtá ẹ bá fi dára. Ẹ jẹ́ gbọ́ gìtá wọn, ká lè mọ̀ pé gìtá lẹ́ play live. Hey, hey, ẹ̀yẹ tó lókè kan lè rí pé gìtá gan ni. Ṣé ẹ ti rí? Gìtá lẹ̀ ń gbọ́ live láti inú stúdíò wa yẹn o. Gìtá lẹ̀ ń gbọ́ live, ó kọjá bìkíáfù. Bàbá wa Adébísí Adébáyọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Sùnbọ̀ ọmọ Akitì, mo rẹ́yìn náà, ẹ wò ó. Mr Marcus àbójú ní ìwọ̀n ní dárúkọ wọn fúnra wọn náà dárúkọ ara wọn. Olè àlejò wa rèé o, mọ́mí wa Tọ́lá Orúkọ Ọ̀ṣọ́bùkọ́lá, mo kí yín, ẹ kú àbọ̀. The threshold ọwẹ́ lodùnúgà, mo rí yín o, mo rí yín, mo rí yín, gbogbo yín mo kí, ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò wa, ètò yín rèé o, Ṣọ́wọ́nyá láti Dayọ̀ Agboola Radio TV. Àtúntì dé lónìí, ibi láti máa ń dálẹ̀ gbogbo tó ń ṣẹlẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó ń happen, ó ń ṣẹlẹ̀ gragragragragra. Yes, ìwọ tó bá ń kọrin ní Maryland, ìwọ tó ń kọrin ní Virginia, tó ń kọrin ní New York, tó o bá ti wá àyín ọ̀ tí lọ bí kankan o. Àyín ẹ wo oníṣẹ́ yìí, ẹ gbọ́.
No weapon fashioned against me shall prosper.
No weapon fashioned against me shall prosper. Jókòó Tọ́lá Ayọ̀ Àjàyí, mo kí yín, ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín. Àwọn èèyàn wọlé láti bẹ̀rù ẹ̀ auto rotate kìíní yẹn, ẹ̀ auto rotate ẹ̀ òun ló ṣe ń gbé lọ sókè báwọn èèyàn máa yírùn kó tó rí kànú. Ẹ wo, ẹjẹ́ kan lu agbami ètò, ẹjẹ́ fi ilẹ̀ báwọn ẹjọ́ máa sí etí ẹ̀ báyìí lò lónìí nù tó bá dijọ́ mi àtúndì sẹ́ẹ̀tì ẹ̀ yẹ́sìkẹ́. Ẹ wo, n ò ní dá yín níta mọ́ torí pé táwa wojú aago wa, 1:51 láwa yìí. Ẹ̀ẹ́dì sẹ́nìkan gbé gìtá dání tó ń ta gìtá hùn, ẹ̀ẹ́dì tí wọ́n wòkè, wọ́n máa wòkè, wọ́n ti ju kámẹ́rà ni. Wọ́n máa rẹ́ẹ̀dì sí i téèyàn bá ti á sọ̀mù, wọ́n ti ju kámẹ́rà ni. Ẹ̀ẹ́dì ẹ̀rẹ́ jíun ọ́ tó kọjá bìkíáfù. Wọ́n ní ẹni obìnrin kò lọ́nà tó ní tẹ́lẹ̀ ọ̀bàjọ́ kọ ẹni yọ̀jà lé ẹni. Èmi wàá tọ́ táìsì wọn o. Bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò, ṣàlàfíà lẹ́wà. Tinú Tinú show, it is well, mo rí yín, ẹ kú àbọ̀. Ẹ wo, ẹ wo, ẹ wo olórin wa tòní, olórin wa tòní fúnra wọn ara wọn náà fẹnu ara wọn sọ. Èmi ò yí fẹ́ dárúkọ wọn, wọ́n fẹ́ kán dárúkọ wọn fúnra ara wọn, ṣùgbọ́n ìtẹ́ ti mọ̀ wọ́n, ẹ gbọ̀n páwọn náà wà lórí ètò. Mo ní ẹja ńlá làwọn wá gbé lónìí o, ẹja ńlá làwọn wá gbé lónìí. Ẹ wo, ẹ wo.
Ìlérí àti májẹ̀mú Olúwa sẹ́mi ṣé wọ́n dé sọ́jú tí máa bọ̀. Pé òun wá dá mi sí.
Ẹ ti máa gbórúkọ wọn nínú orin yẹn gan. Bọ́n ṣe ń kọrin náà ta gìtá, ògbóǹtarìgì nínú àwọn onígìtá kan lólèdè Nàìjíríà nìyẹn o.
Wọ́n dẹ̀ ń kọrin fúnra ara wọn. Wọ́n pe ẹgbẹ́ wọn ní Royal Band. Wọn ò ní dárúkọ wọn fúnra yín, ara wọn náà wọ́n dárúkọ. Ẹ já lọ gbàǹgì sórí ètò ẹ̀dọ́ sọ yẹ ká ti lọ bá wọn. Ẹ wá ti jà lọ bọ̀.
Ọmọ mi lè wáyé ká ìmọ̀ ọ̀tá lọ́pọ̀ o, hallelujah. Ọ̀nà ọ̀gá mi kọ́ lọ́dọ̀ rẹ̀ o, ẹ má dúró.
Tí bá ní kí n dálẹ̀ pé ká túṣà lónìí, àdúrà yè kéde, ṣùgbọ́n ẹ jẹ́ sáré lọ wọ yàrá kéde wa lọ. Sarah Saki, Sarah Sahaki, I can see you. Ẹ kú àbọ̀ lórí ètò yéé gbóhùnsókè arákùnrin.
Dayọ̀ Agboola ní bàbá ó ní bàbá ó ní bàbá ó, rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá ó ní bàbá ó ní bàbá ó, rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń bọ̀ lẹ́dùn ìyàwó, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Bàbá rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, USA, Lamẹ́ríkà. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production,
Babalonta Studio is the best.
For sound and quality production,
Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Àti bàbá wọn pẹ̀ nìkan ní bàbá wípé
Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, Friday.
Látọjọ́ ajé dọ́jọ́ Jímọ̀ ni o ṣẹgbọ́n.
Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọwọ́nyá yìí o lètò tó lóyin ládùn wá polówó ọjà kájébù gbàjẹ́ polówó ọjà tàbí ohunkóhun ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀.
+1 44 376 085 78.
Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Ṣọ́yà yìí o ètò tó lóyin ládùn wá polówó ọjà kájébùgbàjẹ́.
Ẹ gbọ́ ẹgbẹ́ lẹ́yìn ó halẹ̀. Ah! Ooo, fún ọmọ ẹ̀mú gbàṣà. Tinú Tino show ìṣúẹ̀ mórí yín. Tẹ́mi Font Àdìsá mo kí yín.
Wòlíì bíi Akínbọ̀bọ́lá, mo kí yín, mo kí yín. Prince Manuel, mo kí yín o, ẹ kú àbọ̀. Kingsley Obie Amadi, my uncle, my brother, how are you? I can see you. Adéníyì Adélékè, mo kí yín o. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, mo kí yín. Yes, ẹ jẹ́ ká lọ gbá mi ètò. Ẹ̀ tó kọrin lẹ́yìn gbọ́ yìí, wọ́n tún gbé gìtà wá lórí ètò ẹ̀rí pọ̀ kọjá àbìkíáfù. Hallelujah, ọ̀nà mi ti ṣí. Ee, bàbá wa, wọ́n máa sorúkọ wọn fún yín, wọ́n á sọ bọ́yẹn jẹ́ fún yín. Ee, ẹ káàsán o, bàbá wa. Ẹ bá gbóhùn sókè o, ẹ bá gbóhùn sókè, ẹ jẹ́ káwọn èèyàn máa gbọ́ yín lé. Ẹ káàsán, bàbá wa.
Ẹ káàsán.
Ẹ tún gbọ́ báwọn. Ẹ dákun bàbá, ǹjẹ́ lè sorúkọ yín fún wa ní full àti orúkọ táwọn èèyàn mọ̀ yín sí?
Orúkọ mi ni Àkànbí Olúwaṣeun Adésọjí ọmọ Marcus.
Àkànbí Olúwaṣeun Adésọjí ọmọ Marcus. Marcus ń ó dẹ̀ ń pa àwọn Ẹ̀gbá náà máa ń jẹ́ Marcus, àwọn orúkọ àwọn èèbó báwọn àbí àwọn Ìjẹ̀ṣà. Bóò ni Marcus ti bo tiyín o?
Ah, Marcus tèmi láti Edo State ni o.
Edo State ni?
Bẹ́ẹ̀.
Ẹ ṣe Yorùbá?
Ìyá mi.
Ìyá yín Yorùbá?
Bẹ́ẹ̀.
Daddy yín ní Edo?
Bẹ́ẹ̀.
Ẹ wá fi Yorùbá kọrin báyìí. Ee, ayé mọ̀ níkà o, ó kọjá bẹ́ẹ̀. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín o. Ee, one thank God it's Friday. Ẹ kú àbọ̀ sórí ètò ẹ̀ ló ṣẹ́ wà. Ẹ kú àbọ̀. Àwọn àlejò yín ti wọlé, ṣùgbọ́n kámẹ́rà yín tó yí orí sàlẹ̀ yóò lè jẹ́ mi orí wọn. Àwọn tẹ́ bá rí inú wọn, ẹ máa appreciate wọn, ẹ máa bá wa kí wọn.
Gbogbo ẹ̀yin tèmi, mo kí òun, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó dà pé mo rí Paul, mo rí Paul wà lórí ètò, mo rí Paul bẹ́ẹ̀.
Láti Nàìjíríà. Fún àwọn olómú ìwà ọ̀tún ajága jígì. Gbogbo yín mo kí o. Ọlálékan, ah, bàbá àgbà, gbogbo yín mo kí o.
Ìyá.
Kábíyèsí, superintendent of police, ẹ ṣé o, gbogbo yín mo kí o.
Gbogbo yín náà kí o, gbogbo yín náà kí. Bẹ́ẹ̀ ni wọlé wọn pẹ́ wọn lólódì kankan, no olódì, no olódì. Mo kẹ́yìn náà o, Chief Rotimi Fárojú, ẹ kú àbọ̀ o. Bàbá wa Olúṣẹ́gun Ògúnṣọlá mọ̀rẹ́rìn náà, ẹ kú àbọ̀. Bàbá wa, wọ́n ní kẹ́ ẹ sọ fún wa ẹbí tẹ́ ẹ ti wá, ìlú tẹ́ ẹ ti wá, ìpínlẹ̀ tẹ́ ẹ ti wá, àtorílẹ̀-èdè tẹ́ ẹ ti wá.
Ah, mo wá láti agboolé Òní Marcus.
Ọmọlé Òní Marcus.
Ní Sabongida Ora ní Ẹdó. Agboolé bàbá mi kẹ̀dẹ̀ ní wọ́n máa ń jẹ ọba níbẹ̀.
So prince ní yín báyìí?
Prince ni mí.
Ọba lè kẹ́ lọ́la ló.
Bá gbọ́ Sabongida Ora ní Ẹdó, tó bá dẹ̀ ń gbọ́ Onis family, kò ní ìdí pé mo ṣẹ̀ṣẹ̀ tún.
Sabongida Ora. Bẹ́ẹ̀ tún sọ̀rọ̀ yìí.
Ẹ ní ọwọ́ àlàáfíà ní títí ìdílé ìyá.
Bẹ́ẹ̀ni.
Ọmọ Ifẹ̀ ni mí.
Ọmọ Ifẹ̀, Ifẹ̀ oyè mi ojú ti mọ́ wálé ayé.
Ẹ ṣe.
Adú Olúwa tó sìn òyìnbó olórin ní Maryland, mo rí yín bẹ́ẹ̀ yẹn wọlé o, ẹ kú àbọ̀. Bàbá wa Marcus, àwọn rèé o, máa ò ní Marcus ẹ, àwọn rèé lórí ètò. Olúwaṣeun Marcus, àwọn rèé ẹ. Royal Band lẹ́yìn pẹ́gbẹ́ wọn, ẹ wò, ẹ wò, wọ́n tẹ̀ fún mi káàdì kan lẹ́ẹ̀kan bó mojú sí. Wọ́n ní the Royal Band, orúkọ ẹgbẹ́ wọn nìyẹn o, the Royal Beat International led by Ṣeun Marcus, òun lẹ́gbọ́n yẹn. Ẹ fẹ́ pè wọ́n sí ìnáwó, ẹ fẹ́ pè wọ́n sí ohunkóhun, wọ́n ń ta gìtá kọjá àbìkíáfù, wọ́n máa ta gìtá fún yín. Bóyá ẹ̀rẹ́ tó ti gbé student wá láti jọ́ta tí ń ṣètò, ẹnìkan gbé tiẹ̀ wá lónìí, gìtá ni. Ṣùgbọ́n ká tó ta gìtá fún wa, ẹ jẹ́ á sì béèrè àwọn ìbéèrè wa so ká lè ráyè play, ká lè ráyè gbọ́ gìtá wọn dáadáa. Bàbá wọn ní ẹṣẹ lè wọ́n ní ẹtọ́ ọmọ ọdún mélòó sà, ẹtọ́ ọmọ ọdún mélòó?
Ah, mo ṣẹ̀ṣẹ̀ lé ní 55 years ní báyìí.
Ẹ̀ṣẹ̀ lé ní 55 years ni. So ẹ lọ sí 56.
Just, yeah, 7/7 ní July 7.
July 7, èmi July 8, bó láyé ṣe Jésù lolúwa, ẹ̀rí nǹkan báwọn.
Ó wọ Ọlọ́run bẹ́ẹ̀ ni.
Ó wọ Ọlọ́run bẹ́ẹ̀. Wọ́n ní July 7, tó bá di July next year, wọ́n á pé 56 years. Ẹ̀rí tó dàbí ọmọ 30 years. Ẹ̀ tí ẹ̀ wá di rẹ̀ dáadáa, ẹ̀ kéèyàn ò kó má fa ewé àtegbò kó má kó pọ̀. Kò sí ewé, kò sí gbò, ewé kan ò sí ewé tí wọ́n egbò gan kò yẹ kọlù báyìí. Ó yọ̀ wọ́n. Ẹ ṣe bàbá wa. Wọ́n ní ká béèrè pé ẹ lè sọ díẹ̀ fún wa, bó jẹ́ ẹyọ kan, bó jẹ́ 20 lára àwọn iléèwé tẹ́ ti lọ. Àpọ́n dandan pé iye báyìí ni, èyí tó bá ti wù yín ẹ̀yẹn sọ fún wa lára àwọn iléèwé tẹ́ lọ.
Ok, mo bẹ̀rẹ̀ iléèwé àkọ́lọ ní wọ́n pè bẹ̀ ní St Patrick.
St Patrick.
Ní Sápẹ́lẹ́ ní Edo State ńgbà yẹn.
Sápẹ́lẹ́, Edo State.
But mi ò finish kó tó di pé wọ́n transfer daddy mi lọ sí north.
Iṣẹ́ wo daddy yìí ṣe tán bí transfer wọn?
Torí he was a custom officer.
Ah, àwọn aṣọ́bodè.
Bẹ́ẹ̀.
Ok, lì kàbíkàbí.
So kó tó di pé mo lọ finish education mi ní Kano.
Ní Kano.
Kano mo ti lọ sí UNA Primary School, mo ti finish. From there to St. Thomas's Secondary School. Tó tẹ̀síwájú.
Tó tẹ̀síwájú.
Iṣẹ́.
Olúwa ṣe. Bàbá wọn ní iṣẹ́ orin tẹ́ ń kọ yìí gan, báwo lẹ ṣe bẹ̀rẹ̀ o? Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ orin? Torí ẹlòmíà ní òun kàn jí ni Ọlọ́run kàn gbé orin sóhun pé ní èmi ti gbọ́ òun Olúwa tó wí pé wá wá arákùnrin o, dìde nínú ọgbà àjàrà Olúwa ẹ̀ kò sì máa kọrin.
Máa gbádùn lọ. Ẹ mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ láti church tí mo ń lọ.
So báwo ni ṣe Chọ́ọ̀chì.
Torí aládùúrà nìyá mi. Ògbólógbòó aládùúrà gidi. So inú church wọn, ara àwọn akọrin ibẹ̀ ni mí. So ibẹ̀ ni mo ti develop talent.
Talent gbé ẹ lè kọrin o.
Tó wá di pé mo lọ join band tí mo bẹ̀rẹ̀ sí bá play ńgbà yẹn. Wọ́n dẹ̀ ń porúkọ band yẹn ní máa yẹn jẹ́ Sàmì Ọlálànà.
Sàmì Ọlálànà nílùú wo nìyẹn?
Ní Kano State.
Kano State.
Ní Nàìjíríà, but he's now a pastor.
Ó ti di pastor báyìí.
Nísìn.
Sàmì Ọlálànà.
Torí iṣẹ́ ìlú tí wọ́n bá fẹ́ lù ú, tí ṣe pé bóyá èèyàn lè mú sẹ́mi mọ̀ bó tá a fẹ́ lu ìlú débi pé tó ní àmì tó máa mọ̀ pé he's a professional musician, òun láti kọ́ níbì kan. Tí a bá sọ pé òun dédé jí, òun kàn he microphone àbóhun kankan, òun play, a ní limitation, a ní limit tó máa dé.
Ó tán rẹ̀ ni. Òlẹ́gbọ́n yẹn o, wọ́n ní báwọn ṣe bẹ̀rẹ̀, church làwọn ti bẹ̀rẹ̀, àwọn bẹ̀rẹ̀ sí ní kọrin, ibẹ̀ ni ẹ̀bùn ti jáde. Bóyá wọ́n pé wọ́n kọrin, wọ́n dẹ̀ ń ta gìtá. Àrẹ̀mọ Abíọ́dún Alfred, bàbá wa, mo rí yín o, ẹ kú àbọ̀. Ọlájùmọ̀kẹ́ Muinat Bákàrè, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ọlárẹ̀wájú Ọlágbèmí, bó o ní iṣẹ́ wa, mú kí yín o, ẹ kú àbọ̀. Olúwafẹ́mi Oṣuọlálé OOI, ẹ kú àbọ̀. Àríyọ̀ Ìbíyẹmí Òrówọlé, mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ẹ wo bàbá wa rèé lérí ètò, bàbá wa Ṣeun Marcus, àwọn náà ń darí ẹgbẹ́ tá à ń pè ní Royal Band International. Yes, Amẹ́ríkà ń bí náà fi kalẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ tá a wà báyìí. Bàbá wa, wọ́n ní ta ni ọ̀gá? Ok, ẹ dárúkọ ọ̀gá yẹn lẹ́ẹ̀kan, ọ̀gá tó kọ́ yín níṣẹ́. Ẹni Sàmí, wọ́n ti di pásítọ̀ báyìí.
Ọlálànà, bẹ́ẹ̀.
Sàmí Ọlálànà orúkọ ọ̀gá wọn nìyẹn, wọ́n náà ti di pásítọ̀ nísìn. Àní béèrè béèrè yẹn mọ́. Ẹ̀yin yẹn wá tẹ́ wà nílé, tẹ́ bá ní béèrè tẹ́ béèrè lọ́wọ́ àwọn àlejò wa, ẹ tètè máa béèrè báyìí o, torí pépèpé la fẹ́ ṣe lónìí bí aṣọ bàbá àṣọnà. Àwọn ètò kúrò lórí ètò lónìí torí pé ètò míì tún máa wọlé ẹ̀wọ̀n kó ní ní òní ní Jímọ̀. Faith Adéọlá Rogers, mo rí yín o, ẹ kú àbọ̀. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé ṣáàpì àlẹ́ wa. Yẹ́sìkẹ́ yẹ́sìkẹ́ yẹ́sìkẹ́. Bàbá wa, wọ́n ní kí n béèrè pé lọ́wọ́lọ́wọ́ tẹ̀ wà yìí o, pé ibo lẹ̀ ń gbé? Ṣé Amẹ́ríkà lẹ̀ ń gbé ni àbí UK àbí London àbí Canada? Wọ́n níbo lẹ̀ ń gbé?
Amẹ́ríkà ní Áfíríkà lẹ̀ sí báyìí, ní Maryland tá a wà lọ́wọ́lọ́wọ́.
Wọ́n láwọn ti fìkàlẹ̀ sí Amẹ́ríkà báyìí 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 ní Maryland táwọn wà lọ́wọ́lọ́wọ́. Wọ́n wá ní kí n béèrè pé àwọn bólẹ́ ti rìnrìn àjò lọ kó tó di pé ẹ wá dúró sórílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn bólẹ́ ti lọ?
Ọpẹ́ ní fọlọ́run ọba. Ìrìnàjò lọ́sàn-án, láàárọ̀, lọ́gànjọ́ òru tó ń ṣọ́ wa lọ, tó ń ṣọ́ wa bọ̀, gbogbo àwọn arìnrìnàjò, ààbò Olúwa á tó máa dájú lórí gbogbo wa.
Àmín o.
Lẹ́yìn ìgbà tí mo kúrò lọ́dọ̀ ọ̀gá mi yẹn, mo tún bá àwọn ọ̀gá eléré díẹ̀ díẹ̀ ńláńlá kankan ṣiṣẹ́ kó tó di pé mo dé ọ̀dọ̀ Chief Commander Ebenezer Obey.
Ẹ bá Chief Commander Ebenezer Obey ṣeré?
Bẹ́ẹ̀.
Jésù lolúwa.
As far back as 1983.
1983 lẹ́tí ń bá Ebenezer Obey ṣeré.
Mo kàn bá wọn ṣeré for some time.
Bí ọdún mélòó?
I think bí ọdún kan àbọ̀.
Bí ọdún kan àbọ̀. Ńgbẹ̀ wá kó mẹ́ ńkọ́?
Ibẹ̀ mo ti mọ ọ̀gá Abíọ́dún Fọlọ́runṣọ́ Pépéré.
Lẹ́tí mọ ọ̀gá wa bàbá Fọlí Pépérépè.
Bẹ́ẹ̀. So from there, mo bá Admiral Délé Abíọ́dún ṣiṣẹ́.
Àdáwà super.
Bẹ́ẹ̀.
Hey, gbogbo wọn lẹ́yìn bá ṣiṣẹ́ ti yín ọ̀dà.
From there, mo ti wá cross sọ́dọ̀ King Sunny Adé.
Ó dojú ẹ̀.
But kí n tó lọ sọ́dọ̀ King Sunny Adé, mo ti dá band mi sílẹ̀.
Ẹ̀dá band lẹ́ẹ̀kẹ́ tó lọ join bàbá wa King Sunny Adé.
Mo dẹ̀ ti ṣe Album méjì.
àwo jáde. Wọ́n ṣe àwo méjì jáde.
Record kẹta ni mo gbé dé ọ̀dọ̀ wọn fún ìrànlọ́wọ́.
Ẹgbẹ́ lọ́dọ̀ King Sunny Adé.
Tó di pé wọ́n ní àwọn máa fà mí lọ́wọ́ sókè.
Ẹ wá join wọn.
And to God be the glory, kábíyèsí Kẹ́mi lápẹ́ o.
Bàbá Sunny Adé, wọ́n túbà o, wọ́n ní Kẹ́mi ọlọ́gùn o, ẹ ṣeun o.
Àwọn ni wọ́n túbọ̀ fi Techniques, àwọn àṣírí iṣẹ́ ìlú tí í ṣe oògùn tó jẹ́ pé ó gba ọgbọ́n àti ẹ̀kọ́, wọ́n fi là mí lóye.
Iṣẹ́ ìlú.
Àwọn dẹ̀ ni wọ́n kọ́kọ́ mú mi jáde kúrò nílùú Nàìjíríà wá sílẹ̀ òkè òkun títí dé Amẹ́ríkà tí mo wà yìí.
Jésù lolúwa. Hey. Ó lẹ́gbọ́n yìí o.
Nígbà tá a dẹ̀ wá ní 2016, A tour 28 states lamẹ́ríkà.
2016. 28 states lamẹ́ríkà yìí.
Bẹ́ẹ̀ni.
So kí lẹ́yìn ṣe fún wọn? Ṣé ẹ̀yin bá wọn kọrin àbẹ́ bá wọn lùlù?
Ẹni mo ń play lead guitar wọn.
Ẹlẹ́ta gìtá wọn òṣà wọn gbọ́ pẹ́rẹ́rẹ́ gbogbo ká máa ń gbọ́ yẹn pánpánù pánpánù pánpánù. Mo rí pọ́wọ́ yín náà.
Àwọn náà lọ́ fi lé mi lọ́wọ́ pé ṣéun báyìí ni kò ṣe máa ṣe fún mi.
Èyà.
Tí n bá ṣe tó bá dà kó tún ṣe kí wọ́n á tún gbà.
Wọ́n á tún gbà.
Tí gbà wọ́n á tún ṣe.
Wọ́n á tún lè wọ́n á tún ṣe fún yín.
So, lẹ́yìn ìgbà tá a wá dé.
Àjọ̀dún gìtá náà bàbá nù o.
Ah.
Jesus Christ.
Kò lálàfiwé.
Hey.
Lẹ́yìn ìgbà tá a wá dé Nàìjíríà padà, after tó ń ṣe birthday wọn, ìgbà tó wá di ní January last year ni wọ́n á pè mí pé ṣé ibi táwọn fẹ́ mú ẹ dé làwọn tó fún ẹ láwọn breakthroughs yẹn, the best thing for you, tẹ̀síwájú.
Fúnra ara wọn náà ní ká ẹ máa tẹ̀síwájú kí ẹ bẹ́ẹ̀ sá lẹ́yìn wọn. Jésù lolúwa. Ee, ó lẹ́ ń gbọ́ wo ọ̀pọ̀ ọdún yóò bọ́gà yín jà ni ẹ bọ́gà yín jà.
Kí n dẹ̀ tó kúrò, mo tún pè kan lára àwọn guitarist mo lọ síbẹ̀ láti lè Ṣe
Láti mọ bá wọn ṣiṣẹ́ lọ. Èyà.
Kúrò ń bẹ̀
Ṣe rí nǹkan tó máa ń jẹ́ ká lùbáríkà ó wà lẹ́nu iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń bá jọmọ iṣẹ́, wọ́n máa ń sọ pé àgùnbánirọ̀. Kí ni mí ní àgùnbánirọ̀? Ogun ó wá báyàn sọ̀kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lóye pé ọ̀dọ̀ ẹnìkan ló tún máa bẹ̀rẹ̀ sí ní là. Tó bá là lọ́dọ̀ ẹni yẹn tán mọ̀ ẹ́ tó lórúkọ tán, kì í ṣe pé kó bẹ́ẹ̀ ni ẹ jà kó sá kúrò ńbẹ̀, because ẹ tún lè pàdé lọ́la, ẹ lè pàdé níjọ́ iwájú. Bó ṣe rí nìyẹn o. Wọ́n láwọn bá olórin kan ṣe ní Kano, àbí ṣé Kano lẹ pé àbí ní Kano. Nígbà kúrò ńbẹ̀, wọ́n gba ọ̀dọ̀ bàbá wa Chief Commander Ebenezer Obey lọ. Wọ́n kúrò ńbẹ̀, wọ́n lọ sí ọ̀dọ̀ Admiral Délé Abíọ́dún. Wọ́n ní lẹ́yìn yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àwo fúnra wọn. Wọ́n gbà wọ́n ṣe àwo kẹta náà, wá bá lọ bá bàbá wa King Sunny Adé. Àwọn náà wá di lead guitarist. Gbogbo tour tí bàbá ṣe ní 2016, tẹ́ rí wọn l'Amẹ́ríkà wọn, tẹ́ bá lọ wo fídíò yẹn, àwọn lẹ́ máa bá lórí lead guitar. Nísìnyí báyìí, wọ́n ti dá dúró fúnra wọn l'Amẹ́ríkà báyìí. Royal Band náà ń jẹ́ o. Ẹ̀rẹ̀ máa gbọ́wọ́ gìtá wọn. Àyíjọ́ mo kọ́ máa pàdé tán ta gìtá, mo ní kí ló dé, what can fa, who is this person that is playing guitar like a guitarist? Ó sọ ìbò ọkọ̀ jáde kíáfù. Ẹ ṣe bàbá wa yóò máa dáa fún yín.
Àti Olúwa.
Wọ́n ní ẹ̀jẹ̀ ti sọ lára ẹ̀ náà, wọ́n ní album mélòó lẹ ti ṣe lẹ́yìn ìgbà tí ń kọrin? Album mélòó lẹ ti ṣe sà?
A ní àpapọ̀ gbogbo ẹ̀, mẹ́ta ni mo ti ṣe.
Album mẹ́ta lẹ ti ṣe.
Ìkẹyìn là ń pò pọ̀ lọ́wọ́ báyìí.
Pò lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀.
Ó lẹ́gbọ́n yẹn o. Bàbá wa ní album mẹ́ta làwọn ti ṣe tó wà nígbà lórí igbá lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ń jó, tó ń gbóná fẹ̀lifẹ̀lì. Wọ́n ní kẹrin làwọn ń ṣe lọ́wọ́lọ́wọ́. Àǹtí kẹrin wá jáde, ọ̀dọ̀ wa bílẹ̀ lẹ́yìn kan ọgbọ̀n, ó yẹ kẹ́ ẹ mọ̀.
Pẹ̀lú àṣẹ.
Ẹ jẹ́ play orí eléyìí náà kó tó di pé wọ́n á tún béèrè béèrè. Wọ́n pé orí eléyìí, wọ́n ní ọ̀rọ̀ mi ti dayọ̀, àbí ọ̀rọ̀ tèmi ti dayọ̀. Wọ́n dárúkọ mi mọ́, wọ́n dárúkọ mi mọ́, wọ́n ní ọ̀rọ̀ mi ti dayọ̀. Ó rèé gbọ́dọ̀ sókè.
Ọ̀rọ̀ mi ti dayọ̀, ẹ wá bá mi yayọ̀, èmi àfijọ́ yìn bàbá lógo. Ọ̀rọ̀ mi ti dayọ̀, ẹ wá bá mi yayọ̀, èmi àfijọ́ yìn bàbá lógo. Ọ̀rọ̀ mi ti dayọ̀, ẹ wá bá mi yayọ̀, èmi àfijọ́ yìn bàbá lógo. Ọ̀rọ̀ mi ti dayọ̀, ẹ wá bá mi yayọ̀, èmi àfijọ́ yìn bàbá lógo.
Máa gbégbá ọpẹ́, máa yìn bàbá, máa kọrin àtìlù, máa fi yìn ẹ́ lógo yeyeye bàbá.
Ọ̀rọ̀ mi ti dayọ̀, ẹ wá bá mi yayọ̀, èmi àfijọ́ yìn bàbá lógo. Ọ̀rọ̀ mi ti dayọ̀, ẹ wá bá mi yayọ̀, èmi àfijọ́ yìn bàbá lógo.
Mo lẹ́gbọ́n yẹn, ọ̀rọ̀ mi ti dayọ̀.
Máa fi ẹjọ́ yayọ̀, máa fi jóyin bàbá lógo. Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní ọ̀rọ̀ tèmi náà ti dayọ̀. Kí ló dé tẹ̀ ń jẹ́ orúkọ olórúkọ? Àwa tá à ń jẹ́ Dayọ̀ rèé. Ẹ̀rẹ́ inú wọn bí yín tọ́lọ́ nígbà tí korúkọ ẹ̀ wọ́n tó ń jẹ́ Ruth sọ pé ọ̀rọ̀ rẹ Ruth, ọ̀rọ̀ rẹ ti Ruth, ọ̀rọ̀ tèmi ti dayọ̀. Ó dùn wọ́n, ó dùn wọ́n, ó dùn wọ́n. Ẹ mọ̀jọ́ ó dùn yín o. Ẹ wo, ẹ wo, kó tó di pé mo tún béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ bàbá wa, wọ́n ní ọ̀bẹ ìgbẹ́kùdì ara ẹ̀ wọ́n gbẹ ilé wọ́n gbẹ. Ṣẹ́rí program tẹ́ ń wò yìí o, òun là ń pè ní Night of 1,000 Praises, àṣálẹ̀ ẹgbẹ̀rún ìyìn, Night of 1,000 Praises. Ẹ níjọ́ Sátidé, ọjọ́ 15 oṣù kejìlá ni o, Saturday 15th of December. Ìgbà yẹn la máa ṣe. Ẹ Sáfíńsá Agbọ́lá yìí náà tẹ mọ̀ tí bàbá ló ń ta, àwọn náà organize ẹ o, àti Diamond Production. Ẹ wo, ẹ ní federal ní 10710 Marriottsville Road, Randallstown, MD 21133. Ibẹ̀ láti máa ṣe láago 4 ni. Ẹ̀bùn wà fún ọmọ kékeré, ẹ̀bùn wà fún àgbàlagbà. Ẹ wo, Father Christmas ń bọ̀ ńbẹ̀, lọ́fẹ̀ẹ́ ni. Oúnjẹ wà fáwọn èèyàn tó bá wá, lọ́fẹ̀ẹ́ ni. Omi mímu wà fáwọn èèyàn tó bá wá, lọ́fẹ̀ẹ́ ni. Ee, pápá bá rí ẹ̀ ní pé gbogbo àwọn olórin ẹ̀mí tó wà ní Maryland, àwọn náà máa wá wà bẹ́ẹ̀. Ẹ wo, ẹ wo, ẹ̀yẹ ẹ wo picture yẹn. Tẹ bá wò látàpọ̀ ọ̀tún, ẹ máa rí Speechless, ẹ máa rí Speechless, ẹ máa rí Máyọ̀wá Ọjọ́ ọmọ, ẹ máa rí Tèmítọ́pẹ́ Oyèwọlé, ẹ máa rí Tósìn Adú, Mariel Akínbóyè wà ń bẹ̀, ẹ Rúùtù Àpáta wà ń bẹ̀ o, Abímbọ́lá Praise wà ń bẹ̀, Fẹ́mi Ìbídàpọ̀ wà ń bẹ̀ àti Miracle Praise. Ẹ wo, ó máa latẹ̀bọ̀gì, ó máa ṣá prapra lọ́jọ́ yẹn. Ọ̀fẹ́ ni, ẹ máa bọ̀, ẹ jẹ́ kí gbogbo wa pàdé ńbẹ̀. Ìwọ tó lè kọrin Christmas, máa bọ̀. Ìwọ tó yẹ pé artist ni ẹ tó fẹ́ showcase, àyè wà fún ẹ ńbẹ̀. Open mic wà, basement ẹ wá, ẹ wá padà ẹ. Dáadáa Gbọ́lá Rédíò TV máa wà ńbẹ̀ live. Bákan náà, bàbá ló ń ta yín máa wà ńbẹ̀. Àní bàbá bá rí ẹ, ẹ máa gbẹ̀bùn lọ́dọ̀ Father Christmas, àtọmọ èké àtàgbàlagbà, gbogbo ẹ máa gbẹ̀bùn lọ́dọ̀ Santa Claus. Ẹ jẹ́ pàdé bẹ́ẹ̀, December 15 ni o, ní Randallstown, 107 10710 Marriottsville Road. Ẹ ṣé.
Èmi Èmi wá débẹ̀.
bàbá wa sá. Ẹ̀yin gan ẹ̀hẹ́n ẹ̀hún lẹ́gbọ́n yẹn. Royal Band máa wà ń bẹ̀ live. Mo ní ìwọ tó wá fẹ́ kọrin náà, àyè wà ń bẹ̀, àyè pọ̀, ẹ máa bọ̀ níjọ́ yẹn. Yes, try and be there. Ẹ ṣé. Ẹ bàbá wa, ká ṣe ìbéèrè pápápá. Wọ́n ní lẹ́yìn kẹ́ ẹ tẹ gìtá, lẹ́yìn kẹ́ ẹ kọrin, iṣẹ́ mi wo lẹ tún lè ṣe ná?
Ah, technician ni profession mi.
Technician.
Yàtọ̀ sí kí ọkọrin kó.
Kílẹ̀ technique?
I'm into R&A technician.
R&A. Kí ni R&A yẹn ná?
Ó mean àwọn tó ń.
Refrigerator and air Tó mọ̀ pé mo lọ́rẹ̀ẹ́ kan tó ní R&A ló ń ṣe, refrigerator and air con.
condition.
Ibi HAVC náà ń pè lọ́dọ̀ wa ń bì í, wọ́n ní HAVC. Ó dáa, ó lẹ́gbọ́n yẹn o. Wọ́n láwọn tún AC ṣe, àwọn tún fíríjì ṣe. Báyẹn kọrin náà, ṣé ẹ tẹ́ bá pè kí wọ́n tún fún AC àti fíríjì ṣe bíbá, ẹ lè ṣe?
Gbogbo ọ̀nà náà.
Gbogbo ọ̀nà ni o. Owó ti dé nù, ọ̀bẹ dé, torí pé tí fíríjì bá ti bàjẹ́ bí wọ́n máa ń ju ta ni, tí AC bá ti bàjẹ́ bí wọ́n máa ń ju ta ni.
Wọ́n máa rà mí ṣá.
Wọ́n máa rà mí ni.
Ẹ á install ẹ.
Ok, èyí kẹ́mi sọ ni pé bóyá kẹ́mi àti kákan sí ṣọ́ọ̀bù kankan máa tú àwọn yẹn ṣe.
Ah, irọ́, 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 irọ́. Ká máa install ẹ ló dáa.
Ok, olẹ́gbẹ́ yẹn, wọ́n ní káwọn máa install ẹ̀ ló dáa, káwọn máa install ẹ̀ ó dáa. Chinyere Joy, I can see you, God bless you, welcome to the show. Bàbá wa, nǹkan tó máa yẹ fún wa báyìí, mo fẹ́ káwọn èèyàn rí ìka yín bẹ́ẹ̀ yín tan piano, bẹ́ẹ̀ yín tan gìtá òun, ṣùgbọ́n báyìí jókòó yìí, ó dà yẹn pé kò hàn lórí kámẹ́rà. Ẹ máa ní láti nàró yẹn, ó dà pé orí ibẹ̀ ni gìtá yẹn máa bọ́ sí. Ẹ wàá ta gìtá báwọn èèyàn kí tó tún lọ sórí àwọn ìbéèrè wa tó kù. Ṣé ẹ ṣe tá à ń ṣe fún wa? Ó yá, ó yá, ẹ bá nàró káwọn èèyàn rí pé gìtá gidi lẹ gbé lọ́wọ́. Torí àwọn èèyàn òbílẹ̀ ẹ̀hẹ́n. Ṣé ẹ rí gìtá o? Ṣé ẹ rí gìtá? Gìtá lẹ rí lọ́wọ́ wọn yẹn o. Ẹ̀yin tẹ́ rò pé wọn gbé gìtá dání lóòótọ́, ń ò tẹ̀ nǹkan kan. Ẹ máa gbọ́ bóyá wọ́n máa dún, ẹ máa gbọ́. Ẹ wò ká yẹn. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ẹ bá fi gìtá yẹn kẹ́ fi kọ́ ni kẹ́ play àwọn rídìmù tẹ́ máa ń play yẹn. Ẹ ó ó ó ń dà. Ẹ̀yin náà ti rí gìtá live l'Amẹ́ríkà, ó rèé o.
Jẹ́ kó wá wọlé mi o.
Ẹ
Jẹ́ ká má wọlé mi o.
Hey.
Owó tuntun wọlé mi máa jèrè. Ọmọ tuntun wọlé mi máa jèrè. Owó ọmọ pẹ̀lú àlàáfíà yẹ o bàbá.
Oh yes.
Jẹ́ kówó wọlé mi o.
Bàbá.
Jẹ́ kọ́mọ wọlé mi o.
Ah, ṣé ń gbọ́?
Jẹ́ kówó wọlé mi o. Jẹ́ kọ́mọ wọlé mi o.
Ah. Ẹ.
Owó tuntun wọlé mi mo jèrè.
Ẹ.
Ọmọ tuntun wọlé mi mo jèrè.
Wíbẹ̀.
Àtọwọ́rọ́ mọ́ pẹ̀lú àlàáfíà yẹ o bàbá.
Ah.
Jẹ́ kówó wọlé mi o bàbá. Jẹ́ kọ́mọ wọlé mi o.
Ẹ. Ah. Ó wà dà.
Gbogbo ẹ̀ pátá. Jésù tó fi mí payá mi láyọ̀, ó má fi mí payá mi lẹ́kún.
Ẹ. Ẹ.
Jésù tó fi mí payá mi láyọ̀, kó má fi mí payá mi lẹ́kún.
Kékeré. Kékeré.
Ohun rere jẹ́ ká pa mi kó ká o.
Ah, òun rere jẹ́ ká pa tèmi náà ká o.
Ohun rere jẹ́ ká pa mi kó ká o. Kí lè ṣe mú ayọ̀ fún yẹyẹ mi? Kí lè ṣe mú ayọ̀ fún bàbá mi o?
Ee, òun lẹ gbọ́ òun. Ẹ tẹ́ rò pé wọ́n gbé gìtá dání, gìtá lẹ rí ìhun torí pé kò hànú kámẹ́rà lẹ́ẹ̀kan ò ní pé wọ́n gbé dání. Ẹ àyè kékeré tá a ní bí ló fà á, ẹ má bínú. Ẹ náà rí pé ẹ rí pé láì ṣe pé instrumentalist pọ̀ lára ǹdì, wọ́n ń ṣá gìtá sí, wọ́n tún kọrin sí. Ah, ó ṣá poroporo, ó ṣá poríporì, ó kọjá bìkíáfù. Ẹyin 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 òlẹ́túngbọ̀n yẹn, àwọn tẹ́nà tó kí tá ń gbọ́ àwọn tẹ́nà ọ̀rọ̀lẹ́, àwọn tẹ́nà ọ̀rọ̀lẹ́ ẹ
Olúwa ló pè mí
tó yàn mí wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo pẹ́rẹ́pẹ́rẹ́. Olúwa ló pè mí tó yàn mí wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo.
Dayọ̀.
Ẹ̀yà ìjọba o, yes, gìrìgìrì ò rán o. Ah, orí mi wú. Gìrìgìrì ò rán la, gìrìgìrì ò rán o.
Agboola hábà.
Ẹ orí ló ń gbọ́ làkóní, orí ló ń gbọ́ làkóní, ẹ̀dá mi pín tèmi kò mí, má jẹ́ sìn wọ́n wáyé.
Agboola.
Èmi ti gbọ́ Olúwa tó wí pé wá wá,
Arákùnrin o,
dìde nínú ọgbà àjàrà
Olúwa ẹ̀ kò sì máa gbádùn lọ.
Gbádùn lọ ẹ̀ wá wá Abọ́lá arákùnrin o, yes, dìde nínú ọgbà àjàrà Olúwa ẹ̀ kò sì máa gbádùn lọ.
Àwọn ọ̀tá ṣe ń bá òní wá o, à ń bọ̀ o, sójú wọn la ṣe dé.
Ire tá a kò lọ́nà ló jẹ́ apẹ́. Ah, ó gbọ́ yágí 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 yágí, ó gbọ́ yágí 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 yágí. Mo sọ fún yín, òun lẹ́gbọ́n yẹn live ni láti dára Agboola Rédíò TV náà ni o. Ìwọ tó o bá gbọ́ ògbọ́n náà nù ò síbẹ̀ nìyẹn. Ẹ tó o bá ti sí, tó o bá ti gbọ́ ò síbẹ̀, it cannot be repeated. Ẹ bí music ṣe rí nu, tó o bá ti gbọ́ táwọn yẹn ò gbọ́ nu, ó dàbí maths ni, tó o bá ti gbà á, ó ṣì nìyẹn.
Kọjá nìyẹn.
Positive or negative ni. Ah, ó ṣá poroporo, ó ṣá poroporo, ó rè é.
Hallelujah, ọ̀nà mi ti ṣí. Ọlọ́run Peter Abíọ́lá, mo wá dúpẹ́. Hallelujah, ọ̀nà mi ti ṣí.
Ẹ mọ̀ jẹ́ mọ̀ kó lọ lọ́rọ̀.
Abíọ́lá, mo wá dúpẹ́.
Káwọn fà lọ nínú wọn dán. Bàbá wa, wọ́n ní kábẹ̀ lọ́wọ́ yín pé ìgbà mélòó lẹ ti wá sórílẹ̀-èdè Amẹ́ríkà kó tó di pé ẹ̀kúkú wá dúró lórílẹ̀-èdè Amẹ́ríkà báyìí?
Ẹ̀kẹta ṣáwá nìyẹn.
Ẹ̀kẹta, bàbá wa ní ẹ̀kẹta táwọn wá sí Amẹ́ríkà rèé o. Mo sọ fún yín pé wọ́n ti lọ sáwọn ìlú lóríṣiríṣi, wọ́n dẹ̀ ti wá sí Amẹ́ríkà, ẹ̀kẹta wọn rèé l'Amẹ́ríkà. Ee, wọ́n ti di Amẹ́ríkánà, yẹ́sìkẹ́.
Come and see America guitarist, come and see America guitarist, come and see America guitarist, come and see America guitarist.
Come and see radio.
America Come and see America radio.
Dayọ̀ Agboola.
America radio.
Olórí ètò.
America radio.
Lójú gbogbo ètò lọ.
America radio.
Jákèjádò.
America radio.
Lamẹ́ríkà ilé.
America radio.
Títí lọ dé London.
America radio.
Títí lọ dé Japan.
America radio.
Títí lọ dé Germany.
America radio.
Kò pé méjì rárá.
America radio.
Àwọn ní number one.
America radio.
Always the first.
America radio.
Dayo radio.
America radio.
Jákèjádò.
America radio.
Come and hear America radio.
Adéwálé Mọ̀ṣúdì, Adéwálé Mọ̀ṣúdì wà látà tèmi nìkan. Bóun ni ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Bóun ni Adéwálé Mọ̀ṣúdì, ẹ kú àbọ̀ sórí ètò. Yes, ṣọwọ́nyàrá o ẹ pẹ̀lú Dayọ̀ Agboola láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ wo olórin wa tá a gbé wá lórí ètò lónìí, ẹ bàbá wa Marcus Ṣeun Marcus ni o, ẹ Royal Band International. Ẹ àwọn onígìtá nìyẹn tán ti ta gìtá fún Ebenezer Obey, wọ́n ti ta fún Amira Adélé Abíọ́dún, wọ́n ti ta fún Sunny Adé. So kò sí nǹkan tó ń lọ láyé àwọn yẹn táwọn yẹn ò mọ̀. Àwọn onígìtá yẹn rẹ̀ gbọ́ àwọn gìtá tẹ̀ ń gbọ́ pẹ́rẹ́pẹ́ẹ́ pẹ́rẹ́pẹ́ẹ́ pàǹpàǹpà pàǹpàǹpàǹpà pàǹpàǹpàǹ, gbogbo àwọn tátánú tátánú àbí pé tátàràrà tàrà tátá tátàràrà tàrà. Èmi ò sọ, èmi ò wọ́n kẹ́lẹ́ fi sọ.
Ó dáa.
Títí ládé ìwọ ló wí nǹkan tó ń gbọ́.
Ẹ tún mẹ̀ ó yà.
Ó wá mi wá kò jẹ yán mọ́, ó wá mi wá kò jẹ àmàlà. Ẹ ó sọkúsọ nìyí, mo mọ̀ kẹ́lẹ́ fi kọ́ àti kékeré la tí wọ́n kọ́ wọn lówó wá kọ̀ wọ pátá ìdíkọ̀ wọ́n sọ bẹ́ẹ̀ o.
Ẹ̀mí ni mo ti gbọ́.
Owó wá kọ̀ wọ ṣòkòtò.
Ìta làwa ta.
Tó bá doyún èmi ẹ̀yin lẹ́ta gìtá ẹ̀.
Ẹ àwọn ilẹ̀ túmọ̀ ẹ o.
Èmi lóò nǹkan tẹ́ tanu, nǹkan tẹ́ tanu. Ayọ̀bámi Adéníran, mo rí yín o, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Bàbá wa wọ́n ní sáré bèèrè lọ́wọ́ yín, wọ́n ní oúnjẹ wo lẹ́yìn fẹ́ràn jù tó pé that's the best oúnjẹ tẹ́yìn fẹ́ràn jù?
Iyán ni.
Ah, báwo lọmọ Ẹdó ṣe máa láìkì yán? Kí ló dé láì ṣe Èkìtì? Àwọn Èkìtì là ń jẹ yán. Ọmọ Ẹdó yẹ kẹ́ wá nǹkan mi jẹ, bóyá bí ẹ̀kọ àbí gàrí, yẹ́lò gàrí.
Ẹ máa gbọ́, ní orílẹ̀-èdè Nàìjíríà.
Yes kẹ́.
Orílẹ̀ ẹ̀ ibo náà ti ń ṣe ọ̀gbìn iṣu jù?
Ibi tí wọ́n ṣe iṣu jù, Èkìtì ni.
Ẹ̀rọ Ẹdó ni.
Ẹdó, àwọn Haúsá gan máa ń ṣe iṣu. Àwọn Haúsá gan máa ń ṣe iṣu. So
Tá a bá fìyẹn sílẹ̀, wọ́n tún ní nǹkan tó máa ń jí mu nílẹ̀ Ifẹ̀.
Ẹmu ni ọmọ ń jí mu ẹmu. Ẹjọ́ wo lẹ́yìn tí ẹmu gbẹ̀yìn? Ẹjọ́ Amẹ́ríkà ọjọ́ ti pẹ́. Ẹjọ́ wo lẹ́yìn ẹmu gbẹ̀yìn?
Ẹmu.
Ẹyin ǹjọ́ wo lẹ́yìn ẹmu gbẹ̀yìn?
Ẹmu.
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 Ẹmu bẹ́ẹ̀ ni. Ǹjọ́ wo lẹ́yìn mú Ẹ̀ ṣe pé Ṣé pé góòlù ni?
Lẹ́yìn adárúkọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹmu. Ẹ̀yin èèyàn mi.
Wọ́n ní góòlù, wọ́n ní góòlù lẹ́mu o. Ẹmu ò ṣe gbé wa Amẹ́ríkà kọ́, ó kọjá bìkíáfù. Ìwọ tó bá bẹ mu ó dé Nàìjíríà padà.
Àbí o.
Ṣé a lè mú ẹyìn kankan gbèsè ìkùlé ni? Bóyá káwọn adẹ́mu lórí ẹ̀.
Tábà ti lè gba láìsẹ̀nsì ẹ̀, ká lè ṣe ẹ̀.
Ara ẹ̀yìn àmọ̀ dẹ́mu lórí ẹ̀. Ẹ̀ kọ́mọ̀lẹ́ ẹmu, ẹmu fáírọ́ọ̀sì, ẹmu táífọ́ọ̀dù. Ta lélẹ́yìí? Ruth Ọlẹ́dẹ́ Adéjùmọ̀, wọ́n ní, "Is he a comedian like you?" Ṣé mo wá jẹ́ comedian? Àwọn comedian presenter lèmi.
Àbí o.
Kẹ́mi Adé, mo rí yín o, ẹ kú àbọ̀. Kẹ́mi Adé, I can see you, God bless you. Yes, bàbá wọn ní ẹtì lámọ̀lá ẹtì níyàn lẹ fẹ́ràn jù. Wọ́n wá ní kábíyè lọ́wọ́ yín pé oúnjẹ wo lẹ̀ láìkì tó pé tó bá gbé lẹ̀ báyẹn lẹ̀ jẹ?
Ah. Wọ́n ní ìbànújẹ́ mọ níwọ̀n.
Fẹ́ẹ̀ tó bá rí gàrí wà mú.
Àti èmi àti ẹ̀yin àti gbogbo wa.
Àní níbànújẹ́ o àní.
Oúnjẹ àárọ̀, ọ̀sán àti talẹ́, Ọlọ́run ní fi wọ́n wá.
Àmín. So kò sóúnjẹ lẹ́yìn lè jẹ.
A ò sì ní jẹ nǹkan tá a bá rí. Nǹkan tó bá ń wù wá la máa máa jẹ.
Àmín, nǹkan tó wà jẹ là jẹ. Amen. So bàbá wa ní kò sóúnjẹ táwọn ò lè jẹ o. Bí àbúrò mi náà ni, tóyìnbó bá ní bínú yóò jẹ táyà ọkọ̀, páànù ọkọ̀ gan ó lè jẹ tóyìnbó bá ní bínú. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Bàbá wọn wá ní kábẹ̀ lọ́wọ́ yín pé ojoojúmọ́ nínú èèyàn máa ń dùn. Wọ́n ní ọjọ́ wo nínú yín dùn jù rí ilé ayé ìtàlẹ̀ sọ pé ah, inú yín dùn dẹ́, kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ òun?
Ah, ọjọ́ tí inú mi dùn jù ni ọjọ́ gbogbo bí ọdún.
Ọjọ́ gbogbo bí ọdún ni, ṣùgbọ́n ọjọ́ kan la fẹ́.
Ṣùgbọ́n ọjọ́ tí mi ò lè gbàgbé
Kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn?
ní ọjọ́ tí ìgbà tí mo bá King Sunny Adé wá sí Amẹ́ríkà.
Ìgbà tẹ́ ẹ bá King Sunny Adé wá sí Amẹ́ríkà fúngbà àkọ́kọ́ pé Amẹ́ríkà lẹ wọ̀ yìí o.
A wá ń lọ sí Ètò lánàá láti Texas.
Texas.
A fẹ́ cross láti Massachusetts àbí?
Massachusetts, yes. Kìíní mọ nǹkan lẹ́yìn eyín mẹ́ta ló ti yọ tẹ́lẹ̀ nígbà mo fẹ́ pè é.
Wọ́n wá tẹ́ red rug fún wa.
Hey, red carpet, pé àwọn olórin tán bọ̀ láti Nàìjíríà.
Láti inú plane kan sí plane kejì.
Jésù, red carpet.
Àwọn tó ti board àwọn other place àtàwọn tó fẹ́ board, wọn wá dúró, wọn wá ń wò wá.
Wọ́n á wò yín pé àwọn musician yẹn rèé, orí yín wá wúgè, ẹ̀rẹ́ nìkan record ẹ̀ pẹ̀lú kámẹ́rà.
Wọ́n wà recorded.
Jésù lolúwa.
Wọ́n wà lórí.
Eli kàbíkàbìtì.
Ṣáwa náà rè.
Ẹ wò pé ẹ̀yin náà rèé o, tẹ́ ẹ̀ fọn gìtá Nàìjíríà gbà wọn. Èyá ó lẹ́gbọ́n yẹn o, wọ́n níjọ́ tí wọ́n treat àwọn bíi president láti inú plane kan sí plane kejì, wọ́n tẹ́ red carpet fáwọn, àwọn èèyàn wá dúró, wọ́n wo àwọn pé wọ́n tún announce pé àwọn ẹni bá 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 ń bọ̀.
Wọ́n dẹ̀ announce pé Àwọn tó wà ní airport pé King Sunny Adé
ó ń bọ̀, ah, ọba oníjùjú ó ń bọ̀. Wọ́n tún announce pé káwọn èèyàn ní sùúrù o, ẹ tó bọ̀ ìkíyè yẹn lásán.
Àwọn tó fẹ́ wọ plane other place àtàwọn tó ti ń bọ̀, àwọn tó wà lẹ́nu ọ̀nà, gbogbo wọn dúró láti máa wò wá láti gbogbo àwọn tó fẹ̀sùn fídíò wa.
Wọ́n wò yín. Ẹ̀yin náà gbé báàgì yín náà, ẹ̀yin náà lọ takọtakọ báyìí pé what can fa ee eli kàbíkàbí. Ee, Ayọ̀bámi Adéníran, mo kí yín o, ẹ ṣeun. Ẹ Rútọ̀ Ládé Adéjùmọ̀, wọ́n ní you are a presenter, so also a comedian. Ẹ mọ̀ ṣeun, àdúpẹ́ lọ́wọ́, thank God, ẹ dúpẹ́ kẹ́ fún wa lóye yẹn. Wọ́n wá ní kí n béèrè wọ́n ní pé ọjọ́ wo ló dà yẹn pé ẹ mọ̀ ìgbà mi máa ń wà tí sky afẹ́ white gan, tí black kékeré kan wà bẹ́ẹ̀. Wọ́n lọ́jọ́ wo ló dà yẹn pé inú yóò tiẹ̀ dùn rárá o, pé kí ló dé, kí wàá ìdílé ìṣẹ̀lẹ̀, why me o, why me o, bí orin D'banj. Ọjọ́ wo ni?
Kò sí nǹkan kan, ọjọ́ wo bí ọdún.
Ọjọ́ wo bí ọdún ni. Bíbélì gan ní èèyàn ò lè gbáre kó mọ̀ bàbí ọjọ́ kan. Ọjọ́ wo lẹ́yìn rò pé
Rántí ọjọ́ tí Ọlọ́run là mí kọjá nínú ewu ta ní accident.
Ṣé ẹ lọ plane náà ni?
Bẹ́ẹ̀ ni, mo wá lọ plane ni mo Bẹ́ẹ̀ ni, èmi tí wàá kúrò, mo wá ń lọ lé mọ́tò tí mo wá wọ̀, mo wá ní vital accident ẹ̀ kó gbókìtì.
Ní Nàìjíríà? So àwọn èèyàn ṣe láìsí bẹ́ẹ̀.
Ah, nǹkan tó kàn bà mí lẹ́rù jù pé ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí kó àwọn èèyàn jáde, tí wọ́n ń gbé mi jáde, òyìn yẹn kọ́ mi gan tẹ́ pé mi ò ní ọmọ kò sáà rí kúrukúru. Mo ṣáà rí kán dá àwọn èèyàn sílẹ̀, but to my surprise, nígbà tó wá di kí wọ́n á wú ọ́ bọ̀bọ̀ tí wà lẹ́nu ìdájọ́ sọ̀rọ̀ síta, tó wá faṣọ bò lójú ni èmi tó wá sọ pé kí ló ń ṣẹlẹ̀.
Pé bàdà yẹn fáwọn èèyàn náà ti lọ kẹ̀.
Mi ò lè gbàgbé ọjọ́ yẹn. Ọjọ́ yẹn mo ti bá lẹ̀ sọ̀rọ̀ pé kò tásìkò.
That is called the bad day devil take water drink. Ọjọ́ burúkú èṣù gbomi mu. Gbogbo ọjọ́ bí Ọlọ́run àbá máa rí dànù o, ọjọ́ rí la máa kò lójoojúmọ́. Màmá wa Lydia Olúkọ̀yà, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀ o. Mr Marcus ṣe Marcus rèé o, Royal Band International, ẹ wò ó. Ọjọ́ tó máa wà play ní KOF Cafe, máa jẹ́ kẹ́ ẹ mọ̀, máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Tó bá ti ní next show, máa jẹ́ kẹ́ ẹ mọ̀, máa announce ẹ̀. Àwọn náà wà lórí ètò, àwọn náà béèrè béèrè lọ́wọ́ wọn lọ́wọ́. Bàbá wa, wọn á ní ká béèrè, wọ́n ní tó bá yẹ pé ẹ fẹ́ fojú kan ẹnìkan ní iwájú, ta ló wù yín láti fojú kàn? Èmi àwọn afẹ́ yàn pé mi fẹ́ fojú kan Trump, mo lè fẹ́ fojú kan Obama. Ta ló wù ẹ̀yin láti fojú kàn náà?
Ah.
Kí tẹ̀lé béèrè tẹ́ máa béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́ bá fojú kàn?
Ṣé ẹ kì í ṣe mo dúpẹ́ Olúwa ẹ, ta ló mo tún fẹ́, mi ò lè sọ lọ́wọ́lọ́wọ́.
Ṣé ẹ ti rí Queen Elizabeth rí? Ẹ ti kọ́ni fún tẹ́ ti rí tó ti wájú.
Àti Queen Elizabeth o.
Àti Trump.
Clinton.
Ẹ ti rí Clinton.
Nígbà tó wá sí Nàìjíríà nígbà regime President Olúṣẹ́gun Ọbásanjọ́.
Ẹ lẹ́ lọ kọrin fún.
Sunny Adé ló play fún.
Jésù lolúwa.
And that was the very day tó announce pé wọ́n jẹ́ kó ń jó lórí stage King Sunny Adé, pé torí ìgbà tó ń wá yunifásitì lamẹ́ríkà, pé Sunny Adé máa wá ń play, pé Sunny Adé tó máa ń make announcement yẹ, pé Sunny Adé ló máa jẹ́ káwọn mọ̀ pé there is a country in Africa called Nigeria.
lòun ti ń gbórúkọ bàbá Olódùmarè.
Pé inú òun wá dùn pé òun ẹ̀ Ó come through láti rí Sunny Adé yẹn lé ní kí wọ́n So oúnjẹ ọ̀la dẹ̀ gbogbo wa dájọ́ bọ̀
Òun jẹ́ president wá wá. Ló wá bọ́ sórí stage. Ẹ lẹ́bọ̀ lọ́wọ́ èyá.
So ìgbà tí Ọọ̀ni Ifẹ̀ wá, the president Kábíyèsí kọ́ pé kádé pẹ́ lórí.
The president one. Akínyìn bàbá, kádé pẹ́ lórí, kí wàá tó pẹ́ lẹ́sẹ̀.
Àwa ẹ̀ La lọ welcome wọn ní airport.
Ní airport.
The royal place. So Aláàfin Ọ̀yọ́, ta ni adúpẹ́ lọ́dọ̀ náà.
Ṣèkáwọ̀ ọ̀gá Boko Haram ńkọ́?
Ọ̀wọ̀ yẹn.
Ẹ fojú kan yẹn.
Àtẹ̀mí àtẹ̀yìn ibi òní bá gbogbo wa.
Àmì o, àmì o. Wọ́n láwọn ò fẹ́ fojú kan Ṣèkáwù ọ̀gá Boko Haram. Èmi náà fẹ́ rí ẹ, ẹ̀yin náà fẹ́ rí ẹ, mọ̀ wọ́n rí ẹ. Wọ́n wá ní bàbá wa ní kábẹ́ẹ̀ lọ́wọ́ yín pé ìlú wo ló wù yín láti lọ nísìnyí? Àmọ̀ pé ẹ ti tọ́ káàkiri ìlú. Ìlú wo ló kù ní pé wọ́n á mú tíkẹ́ẹ̀tì ẹ̀ wá lónìí báyìí, ẹ máa fò mọ́, ẹ máa lọ? Mọ̀ pé ẹ ti lọ France, ẹ lọ Germany, ẹ ti lọ Japan, ẹ ti lọ Italy, ẹ lọ Africa, ẹ ti lọ America, ẹ lọ gbogbo ẹ̀, Iran àti Iraq ńkọ́?
Ẹ̀rọ ó wù mí kéèmí náà dé ìlú Jerusalem.
Mo àbò fún yín ní odidi ìlú méjì takuntakun.
Àìṣe ṣe é àwọn yẹn kọ́ máa gbé ìlú
Wọn rán yín lọ síbẹ̀. Ẹ lè play jùjú bẹ́ẹ̀ yẹn àbí?
Jùjú.
Wọ́n láwọn fẹ́ wọ́n ní Jerusalem ló wù àwọn lọ́kàn táwọn fẹ́ lọ.
Jerusalem.
Ọ̀dà èyí tó tún kù, wọ́n ní ok, wọ́n fẹ́ ní ká ẹ kọrin ni, ṣùgbọ́n ẹ ti kọrin fún wa lẹ́ẹ̀kan, ẹ kọrin fún wa. Ẹ̀ẹ̀kan tó kù nísìnyí báyìí ni pé ìmọ̀ràn wo lẹ lè fún àwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn, tó yẹ pé tó bá bẹ̀rẹ̀ sí ní ta gìtá, wọ́n ìdọ̀gá olórin nìyẹn, tó bá bẹ̀rẹ̀ sí ní lead praise and worship ní church, wọ́n ìdọ̀gá olórin nìyẹn? Náà ẹ dúró lábẹ́ ẹnìkan, ẹlòmíà ní Ọlọ́run ló fóun lórin yẹn tó ń kọ́ lọ, òun ò lọ́gàá kankan. Ìmọ̀ràn wo lẹ̀yin ní fún wọn? Ẹ dákun.
A kì í wí síbẹ̀ ká kú síbẹ̀. Ìmọ̀ràn tí màá fún àwọn olórin tó ń bọ̀ lẹ́yìn, àkọ́kọ́ ni pé kọ́ kọ́kọ́ discover ara wọn kọ́ tó tẹ́rí sí.
Kọ́kọ́ discover ara wọn kó tó tẹ́rí sí i.
Ṣé wọ́n ní talent yẹn? Ṣé wọ́n ní ẹ̀bùn yẹn? Lẹ́yìn yẹn, nǹkan tó fa problem sí agboolé ìlú, mostly jùjú as a whole nísìnyí ni wípé 85% àwọn tó ń kọrin sìn, tẹ́ bá béèrè background wọn, bóyá wọ́n wà ní church, wọn náà wá gbọ́mọ wọlé, wọ́n á sọmọ lórúkọ, kó tó kọrin bí ẹ̀ẹ̀mejì, the next thing nípa lọ tẹ̀ káàdì.
Ó ti di musician nìyẹn.
Tó bá di pé ó dé stardom kan, kò wá nílè maintain ẹ̀ because wọ́n mọ what and what it takes.
Kí ló take láti dúró?
Wọ́n á wá rò pé bóyá oògùn ni, kì í ṣe oògùn. Ẹ ní láti wà humble.
One.
Ẹ ní láti jẹ́ lóòótọ́.
Two.
Ẹ ní láti dedicate life yín fún iṣẹ́ tẹ́ fẹ́ ṣe.
Ṣe ń gbọ́?
Whatever nǹkan tó bá wá láti díẹ̀, kẹ́ faradà, kẹ́ dẹ̀ tẹra mọ́ àdúrà torí tẹríba.
Òun lẹ́gbọ́n yẹn o. Wọ́n ní kẹ́ wà dedicated, kẹ́ tẹríba, kẹ́ wọ́n dẹ̀ proud, kẹ́ dẹ̀ ṣe iṣẹ́ takuntakun takuntakun, bẹ́ẹ̀ lè di ọ̀gá nù o. Ẹ ṣeun bàbá wa. Ìbéèrè tó kù náà tó láàsì náà ni pé wọ́n ní kẹ́ ẹ bá wa fi nọ́mbà yín sórí afẹ́fẹ́ fáwọn èèyàn o, sórí àyè tó bá fẹ́ pè yín síbi ìnáwó. Ẹ wo, ẹ jẹ́ mi ó kọ́kọ́ ṣe advertisement fún wọn. Wọn àsanwó fún, wọn àsanwó fún. Ẹ wọ́n tí wọ́n fẹ́ ṣe ayẹyẹ, wọ́n á bá yín bẹ̀. Bóyá nídìí wọn chọ́ọ̀chì yín gan, wọ́n á wá síbẹ̀. Bóyá bẹ́ẹ̀dì lẹ́fẹ́ ṣe, wọ́n á wá síbẹ̀. Bó jẹ́ naming ni, bó jẹ́ housewarming ni, bó jẹ́ marriage ceremony, bó jẹ́ òkú àgbà àbí ìpàdé àbí ọjọ́ ìbí, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ni wọ́n á wá síbẹ̀. Ẹ bá gbé nọ́mbà yín jáde kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn kan lè gbọ́.
Ah, nọ́mbà wa ni 240.
240.
291.
291.
72.
72.
32.
32.
Tàbí 240.
Ẹ sọ lẹ́ẹ̀kan sí, ẹ sọ lẹ́ẹ̀kan sí náà. 240.
291.
291.
72.
72.
3 Tàbí 202.
32. 202.
469.
469.
13.
13.
98.
98.
Lẹ́ẹ̀kan sí, 202.
202.
469.
469.
13.
13.
98.
98. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, gbogbo àwọn olórin tá a ti ń gbé wá lórí ètò àtàwọn òṣèré tá a ti ń gbé wá lórí ètò àtàwọn gbogbo àlejò wa yìí, tẹ́ ẹ̀ bá ní nọ́mbà wọn lọ́wọ́ mọ́, ẹ̀yin ẹ pè mí, ẹ pè mí, mo ní nọ́mbà wọn lọ́wọ́. Ẹ nọ́mbà tó pè lẹ́ẹ̀kan, 240 291 7232 àti 202 469 1398, nọ́mbà wọn nu. Ǹjẹ́ ní dọjọ́ mi ìta tún máa mú àlejò pàtàkì kan wá lórí ètò. Bàbá ló ta ló sọ fún yín pé ó dàbọ̀. Ẹ bá kí wọn pé ó dàbọ̀.
Ẹ̀yin èèyàn mi gbogbo apátápátá, ọdún tó ń bọ̀ lọ́nà yìí, ayọ̀ àtàláfíà la máa fi ṣe o lórúkọ Jésù. Ìwọ ọdún tó ń bọ̀, àá tó máa ríra wa láyọ̀ àtàláfíà, àlékún owó, ọmọ àtàláfíà, àdáwọlé wa ayọ̀rísí rere, gbogbo wọn tá a bá ń gbà pátápátá á máa là fún wa.
Àmín lórúkọ Jésù.
Àní kò sí ló gbà.
Ẹ ṣeun o.
Ẹ ṣé, a dúpẹ́ o.
Ó dàbọ̀.
Láyọ̀ o.
Ká pàdé lọ́la.
Ẹ wá bá mi yayọ̀.